A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Lánàá Ọjọ́rú ní ilé-ìgbìmọ̀ tó ń ṣàmójútó owó ìlú pàṣẹ kí wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú ọ̀gá àgbà àná fún iléeṣẹ́ epo NNPCL, Mele Kyari, lórí bí ó ti kọ̀ àti fi ara hàn níwájú ìgbìmọ̀ lórí ẹ̀sùn ₦210 trillion owó tí kò lákọọ́lẹ̀ láàárín ọdún 2017 sí 2023. Àṣẹ yìí tẹ̀lé gbogbo ìgbà tí Kyari fi ń kọ̀ àti yọjú lórí ìwádìí ẹ̀sùn tí Ọ́fíìsì Olùṣirò Àgbà fún Ìjọba Àpapọ̀ pè lórí àkọọ́lẹ̀ owó iléeṣẹ́ nígbà ìṣèjọba rẹ̀. Ṣùgbọ́n Chief Financial Officer àná fún NNPCL, Umar Ajiya Isa, tako ẹ̀sùn yìí ní iwájú ìgbìmọ̀ wípé owó kankan ò sọnù, bí ó ti ṣe àpèjúwe ẹ̀sùn ₦210 trillion yìí ní aṣinilọ́kàn bí wọ́n bá fi wé iye owó tí iléeṣẹ́ pa lákòókò tí wọ́n ṣe àgbéyẹ̀wò. Arrest warrant yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ lẹ́yìn tí àwọn aṣòfin pàṣẹ tako ìdádúró mìíràn lórí ìwádìí. Níbi ìjókòó ní aṣòfin láti gbùngbùn Kwara, Saliu Mustapha, ti rọ ìgbìmọ̀ kí wọ́n ṣe sùúrù fún Kyari, fún un láǹfààní lẹ́ẹ̀kan sí i láti fi yọjú, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn gbọ́ wípé ó rẹ̀ ẹ́, ó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilẹ̀ Jámánì. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ yòókù tako èyí bí wọ́n ti yarí wípé ìwádìí gbọ́dọ̀ tẹ̀síwájú láìsí ìdádúró mìíràn, kí wọ́n sì ṣe àgbékalẹ̀ warrant of arrest. Aṣòfin láti gbùngbùn Bauchi, Abdul Ningi, ṣe àríyànjiyàn wípé wọn kò gbọ́dọ̀ tẹ́tí sí àwáwí ẹnu lásán láìsí ìwé-ẹ̀rí tí wọ́n fi gbé ọ̀rọ̀ wọn lẹ́sẹ̀, ìgbésẹ̀ tí Victor Umeh kín lẹ́yìn kí wọ́n tó wá move motion láti fi ọwọ́ ṣìnkún òfin mú Kyari. Peter Nwebonyi láti àríwá Ebonyi náà kín ìgbésẹ̀ yìí lẹ́yìn bí ó ti ṣe ìkìlọ̀ wípé ìjáfara léwu fún iṣẹ́ ìgbìmọ̀ nítorí ẹ̀ẹ̀kẹsàn-án rèé tí ìgbìmọ̀ ń ní ìpàdé lórí ẹ̀sùn 19 tako Kyari láti ọ́fíìsì olùṣirò àgbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn iléèwé kan ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè tètè parí iṣẹ́ lánàá Ọjọ́rú pẹ̀lú ìbẹ̀rùbojo lórí ìkọlù adàlúrú. Kíákíá ni wọ́n tètè ti ilẹ̀kùn iléèwé lẹ́yìn ìkọlù àwọn adàlúrú sí UBE Secondary and Primary School, Ìlúkè, ìpínlẹ̀ Kogi, àti ìdúnkookò wípé ó ṣeé ṣe kí ìkọlù wáyé ní àwọn iléèwé ní ìpínlẹ̀ Edo àti Niger. Èyí ń wáyé lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí wọ́n jí akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó bu iná jó ìtàbùkù láti ọ̀dọ̀ àjọ ilẹ̀ òkèèrè àti orílẹ̀-èdè lórí ìṣòro ààbò tó ń túbọ̀ ń peléke sí i lórílẹ̀-èdè. Ó kéré tán ènìyàn mẹ́ta ni ó pàdánù ẹ̀mí wọn nígbà tí àwọn afurasí adàlúrú ṣe ìkọlù sí UBE Secondary and Primary School, Ìlúkè, ní ìjọba ìbílẹ̀ Kabba sí Bunu, ìpínlẹ̀ Kogi. Lára àwọn tí wọ́n kú yìí la ti rí Vice Principal Ọ̀gbẹ́ni Ganiu Anífowóṣe, Ọ̀gbẹ́ni Sunday Alhassan, ẹni 70 ọdún 70, àti ọmọ ọdún 6 kan, Sunday Ayẹlẹ. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ ọlọ́pàá ẹkùn Kogi, Saliu Hafsat. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé láàárín aago 10 òwúrọ̀ ní ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá gba ìpè pàjáwìrì wípé ọ̀pọ̀ àwọn adàlúrú tí wọ́n dìhámọ́ra ogun ti dé pẹ̀lú ọkọ̀ alùpùpù tí ó fẹ́ẹ̀ tó 40, wọ́n sì ti kọ lu Government Secondary School, Ìlúkè Bunu, pẹ̀lú èròńgbà àti jí akẹ́kọ̀ọ́ àti àwọn olùgbé gbé. Lọ́gán tí àwọn gba ìpè ní àgọ́ ọlọ́pàá Kabba bọ́ sójú iṣẹ́, tí wọ́n darí òṣìṣẹ́ ọlọ́pàá láti ẹ̀ka wọn pẹ̀lú ikọ̀ ọlọ́pàá Mobile Force àti Tactical Teams. Àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti iléeṣẹ́ ológun àti fìjìláńtẹ́ náà gbọ́ ìpè pàjáwìrì tí wọ́n sì darapọ̀ mọ́ wọn. Ìwádìí àkọ́kọ́ ṣe àfihàn wípé kò sí ẹ̀rí láti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti olùgbé gbé, ṣùgbọ́n ìwádìí àti àgbéyẹ̀wò ṣì ń tẹ̀síwájú láti mọ gbogbo ohun tí ó dìrọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀. Ó ṣeni láàánú wípé àwọn mẹ́ta pàdánù ẹ̀mí wọn níbi ìkọlù. Iléeṣẹ́ ọlọ́pàá bá mọ̀lẹ́bí wọn kẹ́dùn bí wọ́n ti sọ àsọdájú wípé gbogbo ipá wọn ni wọ́n á fi mú àwọn àṣekà kí wọ́n sì fi wọ́n jófin. Ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026 ní Secret Police fi lẹ́tà ránṣẹ́ sí State Commandant àjọ ààbò ara ẹni láàbò ìlú NSCDC láti pè fún àlékún ààbò káàkiri agbègbè tí iléèwé wà. Àjọ DSS Ní àwọn gba ìtanilólobó láti ọ̀dọ̀ afurasí adàlúrú méjì tí wọ́n bá pàdé níbi wọ́n ti ń tọpinpin àwọn adàlúrú. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni àwọn méjèèjì ti ṣe àfihàn èròńgbà wọn àti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní Edo North Senatorial District nítorí ìgbìyànjú wọn àtẹ̀yìnwá àti jí ọlọ́rọ̀ gbé kò so èso tí ó tẹ́ wọn lọ́rùn. Ìdí nìyí tí wọ́n fi pinnu àti lọ́ọ́ jí àwọn akẹ́kọ̀ọ́ tí yóò mú ìjọba san owó gọbọi. Ṣùgbọ́n ọ̀kan lára àwọn ọ̀gá láti iléeṣẹ́ ọlọ́pàá tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ lórí ìròyìn tí àwọn gbà bí ó ti rú u lójú bí ìròyìn yìí ṣe jẹyọ sáàárín ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìpele àkọ́kọ́ ọmọ Nàìjíríà tí wọ́n kó padà láti ilẹ̀ South Africa lẹ́yìn ìkọlù xenophobic ti dé sí ìpínlẹ̀ Èkó. Àpapọ̀ ènìyàn 268 balẹ̀ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed láàárín aago 10:30 òwúrọ̀ òní Ọjọ́bọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọkọ̀ òfurufú Peace Airlines. Ìgbésẹ̀ yìí jẹ́ ara ìgbìyànjú àti kó àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ríjà ìkọlù àwọn ọmọ onílùú tako ará ilẹ̀ òkèèrè ní àwọn apá ibìkan ní South Africa. Mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Ambassador Ṣọlá Ẹnìkanláyé ni wọ́n ń retí kí ó gbà wọ́n lálejò bí wọ́n ti dé pápákọ̀. Ìgbésẹ̀ yìí ń wáyé lẹ́yìn ìpòrúurú ọkàn lórí ààbò ọmọ Nàìjíríà. Síwájú àkókò yìí ni ìjọba àpapọ̀ sọ àsọdájú wípé àwọn yóò tẹ̀síwájú àti máa ní ìjíròrò pẹ̀lú àwọn aláṣẹ South Africa láti rí i dájú wípé wọ́n dáàbò bo ọmọ Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹgbẹ́ Coalition of Civil Society, ẹgbẹ́ olókoòwò, ẹgbẹ́ ọ̀dọ́ ọmọ ìlú, ẹgbẹ́ aláfẹ́, ẹgbẹ́ onígbàgbọ́ àti àwọn ọmọ Nàìjíríà tí ọ̀rọ̀ jẹ lógún ti kéde June 12, 2026 gẹ́gẹ́ bí ọjọ́ àyájọ́ fún ìfẹ̀hónúhàn àti ìgbésẹ̀ ńlá jákèjádò orílẹ̀-èdè tako ìṣòro ààbò tó ń fi ojoojúmọ́ le sí i, ìṣòro ọrọ̀-ajé àti ìgbé ayé tó ń dìmẹ́rí. Ẹgbẹ́ ìdàpọ̀ yìí ní èròńgbà àti ṣe ìfẹ̀hónúhàn tí ó tún lọ papọ̀ mọ́ ọjọ́ kan náà pẹ̀lú àyájọ́ ọjọ́ ìjọba àwa-arawa ni wọ́n fẹ́ fi pe àkíyèsí ìjọba sí ìṣòro tó ń dojúkọ ará ìlú, títí kan ìṣòro ààbò, ọ̀wọ́ngógó, ìṣẹ́ àti ìgbé ayé ìnira. Nínú àtẹ̀jáde tí àwọn ìlúmọ̀ọ́ká ajìjàǹgbara àti adarí ẹgbẹ́ lóríṣiríṣi jọ bu ọwọ́ lù ni wọ́n ti kérora wípé ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ọmọ Nàìjíríà ni wọ́n ní ìdí bíntín láti ṣe àjọyọ̀ ìjọba tiwantiwa bí àwọn ìlú jákèjádò orílẹ̀-èdè ṣe ń làkàkà pẹ̀lú ìṣòro ajínigbé, adàlúrú àti àwọn ìwà ọ̀daràn mìíràn. Àtẹ̀jáde yìí ní alága gbogboògbò fún ẹgbẹ́ Alliance on Surviving COVID-19 and Beyond (ASCAB), Fẹ́mi Fálànà, ìgbìmọ̀ ẹgbẹ́ End Bad Governance Movement, Hasan Taiwo Soweto, National President of the Committee for the Defence of Human Rights, Yinka Folarin, Organizing Secretary of the Nigerian Patriotic Front Movement, Yushau Sani Yankuzo àti akọ̀wé ẹgbẹ́ Initiative and Mediation, Zweletunda Da Susanna àti Ali Attahiru jọ bu ọwọ́ lù. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé àwọn aláìṣẹ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ń ṣekú pa, jí gbé, sọ di aláìnílé lórí, fi ìyà jẹ, tí èsì ìjọba lórí ààbò kò tó. Ẹgbẹ́ yìí fi ìṣọ̀kan wọn hàn sí mọ̀lẹ́bí tí ìkọlù adàlúrú kó bá bí wọ́n ti ń pè fún ìgbésẹ̀ láti fi gba aráàlú tí wọ́n wà ní ìgbèkùn ajínigbé kalẹ̀ ní àwọn ìpínlẹ̀ bíi Ọ̀yọ́, Borno, Katsina, Kwara, Èkìtì, Zamfara, Kaduna àti Niger. Wọ́n ní ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ sí ìjọba tí yóò mú ìdáààbòbò ẹ̀mí àti dúkìá lọ́kùn-ún-kúndùn. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú gbogbo àsọdájú àwọn aláṣẹ wípé àwọn tí ń yanjú ìṣòro ààbò, ìkọlù túbọ̀ ń tẹ̀síwájú ní iléèwé, àwọn àgbẹ̀ ń kojú ìṣòro àti wọnú oko, ojúnà ńlá ò ṣeé gbà. Bákan náà ni àlékún owó epo, owó náírà tó ń bàjẹ́, àlékún owó iná, gbogbo nǹkan wọ̀nyí ló ti pa kún ìṣẹ́ òun òṣì, owó oṣù tí kò tó ná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ti ń ké sí àwọn òṣìṣẹ́, akẹ́kọ̀ọ́, olókoòwò, ìyálọ́jà, ẹgbẹ́ ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí wọ́n kó àwọn ọmọ ẹgbẹ́ wọn jọ fún ìfẹ̀hónúhàn ní ìlú tí oníkálukú bá wà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.